Wọ́n ti attack mi lẹ́ẹ̀mejì, wọ́n ti bà fóònù mi jẹ́. Mo wá ń fàsìkò yìí bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà kẹ́ ẹ gbà mí lọ́wọ́ Wasiu Ayinde o. Ẹ̀mí mi ò safe o.
Of all my band men, only that Ayankunle complains too much. I love my band. I love myself. When I will borrow money to keep my band going, who knows that? They have their passport. If they don't have their passport, they won't be able to return. They should leave me.
Ọlọ́run ló máa dọ̀jọ̀ lé lórí àti àwọn ọmọ yín. Àdàbí tó bá gbé ọ̀rọ̀ tí mo sọ, tó bá gbé mo parọ́ mọ́ lókù, ó kù mí ó kọ lọ́wọ́ bá. Kí ni mo ṣe? Jẹ́jẹ́ mi ni mò ń lọ. Ẹ tún wọnú ilé mi wá. Ẹ wá record ilé mi. Ilẹ̀ tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi. Mọ́tò ní mọ́tò tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n wá tún ṣe lọ́dọ̀ àwọn mẹkáníìkì. Ẹ lọ ya fọ́tò ní mọ́tò ní mọ́tò. Ẹ lẹ̀ mọ́lé mi. Ẹni mọ́tò tó rà fún mi lélẹ́yìí. Ilé tó kọ́ fún mi lélẹ́yìí. Èmi ò kọ́lé kan lẹ́yìn Wasiu Ayinde o.